Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ìkànnì Face TV láwa yìí, níbi tí wọ́n ti fẹ́ gbọ́ ẹjọ́ Bobrisky ní ìlú Ìkòyí Federal High Court. Tẹ́ bá ń wò dáadáa, ọ̀gbẹ́ni Bobrisky òun ló wà ní inú mọ́tò funfun tó wà ní abẹ́ shed yẹn tí àwọn DSS tí wọ́n tí fẹ́ kó jáde, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwèé ìròyìn lóríṣiríṣi òun ní ẹ̀ ń wò wọ́n tí wọ́n dúró yìí de Bobrisky tí àwọn EFCC tí wọ́n kọ̀ láti jẹ́ kó jáde. So wọ́n ń dọ́gbọ́n àbí wọ́n ń try láti jẹ́ kí kó ṣe fírí díẹ̀ torí àwọn oníwèé ìròyìn kó tó jáde. Ní ìkànnì Face TV láwa yìí, ibi tí a ti ń dúró kí Bobrisky jáde, àwọn DSS tán gbé wá náà lẹ́ ń wò yìí. A ti wà níbí láti bí wákàtí kan báyìí tí Bobrisky sì wà ní mọ́tò tí wọ́n ti jẹ́ kó jáde. Tí gbogbo ẹ bá ṣe ń lọ, a máa jẹ́ kí ẹ mọ̀. Face TV Africa.
But sometimes say you first talk say you be journalist.
I don dey with one girl on top bike now.
Bọ̀bọ́ yẹn.
Wọ́n ní kémi bọ́lẹ̀. Kí girl yẹn bọ́lẹ̀. Wọ́n ní kó dúró báyìí. Wọ́n ní kó ṣí pọ́ọ̀sì ẹ̀. Wọ́n dẹ̀ ní kémi dúró.
Ẹ mọ̀ pé read wọ́n máa ń read èèyàn gan. Wọ́n dẹ̀ máa mọ̀ tó máa mọ̀.
Ní wọ́n ti wò pé bí a tó mo jọ́kùnrin bí a mo ti lè gbé fún girl yẹn pé kó dì mú.
Ṣé o rẹ̀ sọ?
Face TV Africa, àwọn èèyàn lè rí tó dúró yìí tó ń dúró fún ìgbà tí Bobrisky máa jáde.
Kí lẹ̀ ń sọ sí?
Máa gbé ẹ̀.
Watch your back, watch your back.
Road, road, abeg, road. Road now, make una give road, abeg. Road. You need road. Make una give road, abeg. Make una just clear road. You can stay down there and do whatever you want to do.
Don't enter with your phone.
Nobody knows.
Even if you give them money.
Nobody just give them. Na money, na wetin, na money dey read the world now.
Even this guy, no, kí ló kọ guy tí ó sentence Fèyí tó ṣe guide ẹ̀ ń gbà yẹn.
Fèyí. Báyìí guide ẹ̀ gan aṣèré ojú aṣèré. Eléyìí kan tó ẹ̀ tí wàá gbé jàlámíà rẹ̀.
Tí bí máa ń fẹ̀ báwo lẹ fẹ́ gbé? Ẹ̀mọ́ bíbẹ̀ ó fẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.